Èyí ni àkókò ọ̀rọ̀ èyè láti ọ̀dọ̀ Ọlọ́run léyìí tí bàbá wa ní Olúwa Reverend Ọládìméjì Emmanuel ó máa bá wa sọ látinú ìjọ Christ Authority Bible Church, Kọ́lọ́kọ́ Olópò Mẹ́ta, Ìbàdàn. Kẹ́ẹ̀dì alábùkún fún nínú ọ̀rọ̀ rẹ̀ bí ẹ ti ń gbọ́ lórúkọ Jésù.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi nílé, mo kí pé a kú ọdún, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrànlọ́wọ́ àti àánú rẹ̀ tá a tún rí gbà pé a ti la ọdún jáná pẹ̀lú ìgbàgbọ́ ní orúkọ Jésù. Mo sì gbàgbọ́ pé bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù.
Ìsìn ìrékọjá alágbára bọ́ sínú ọdún tuntun 2018, eléyìí tákòrí rẹ̀ ń jẹ́ ríré kọjá lọ sí ọdún ìgbédìde mi, cross over night, yóò wáyé o lọ́jọ́ Sunday tó gbẹ̀yìn ọdún 2017 nínú ìjọ Christ Authority Bible Church, Kọ́lọ́kọ́ Olópò Mẹ́ta, Ìbàdàn. Bàbá wa ní Olúwa Reverend Ọládìméjì Emmanuel ńlọpẹ̀ gbogbo wa pé ká máa bọ̀ wá síbi ìsìn eléyìí tá a ṣe bọ́ sínú ọdún tuntun. Ètò bẹ̀rẹ̀ láago 9 alẹ́ títí dàgò 12:30 òwúrọ̀ ọdún tuntun. Wá gbàdúrà pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ń mú ní rìnrìn àjò ọdún 2018 pẹ̀lú ayọ̀ àti àlàáfíà níwájú ẹlẹ́dàá rẹ̀. Ọlọ́run á rìn pẹ̀lú ọwọ́ agbára. Gbogbo èèyàn ọmọ Ọlọ́run pátá ńlá ń pè síbi ìsìn cross over night tí ó wáyé ọ̀hún. Má gbàgbé o, inú ìjọ Christ Authority Bible Church, Kọ́lọ́kọ́ Olópò Mẹ́ta ni ó ti wáyé. Máa bọ̀, ó rí ìyanu Ọlọ́run lójú korojú lórúkọ Jésù.
Nínú ọ̀rọ̀ ọ̀nà iye tòní, ohun tí Olúwa fi sí mi lọ́kàn láti bá wa sọ bí ọdún ṣe ń parí lọ, ó ní ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu Jésù náà, wé Lúùkù orí 13. Mo pe àkórí rẹ̀ ní ìrònúpìwàdà ṣáájú ọjọ́ ègbé. Ìrònúpìwàdà ṣáájú ọjọ́ ègbé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka ọ̀rọ̀ yẹn látẹnu Jésù Olúwa wa o, kí n tó ṣàlàyé. Ìwé ìyìnrere ti Lúùkù orí 13 láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5 tó kà báyìí wípé, àwọn kan sì wà lí àkókò náà tí ó sọ ti àwọn ará Gálílì fún un, ẹ̀jẹ̀ ẹni tí Pílátù dàpọ̀ mọ́ ẹbọ wọn. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, ẹ̀yin ṣe bí àwọn ará Gálílì wọ̀nyí sí ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ará Gálílì lọ ni, nítorí tí wọ́n jẹ irú ìyà báwọn nì? Mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Mo tún tàn kà. Mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Tàbí àwọn 18 tí ilé ìṣọ́ ní Sílóámù wó lù tí ó sì pa wọ́n, ẹ̀yin ṣe bí wọ́n ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ènìyàn tí ń bẹ ní Jerúsálẹ́mù lọ ni? Mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Wọ́n gbàdúrà fún wa o. Nínú méjèèjì yẹn, alákọ̀ọ́kọ́ la mú o, a ò ní mú kejì. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù wípé ìrònúpìwàdà ló mú, o ò ní mú ègbé ní orúkọ Jésù Olúwa wa, àmín. Níbi tí a kà yìí, àwọn kan ni wọ́n lọ bá Jésù Olùgbàlà. Wọ́n wí fún un pé àwọn máa rí àwọn kan tí Pílátù bẹ́ lórí tó ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ pẹ̀lú ẹbọ wọn. Ẹ gbọ́ o, Pílátù pa wọ́n àti ẹbọ tí wọ́n ń rú. A lè béèrè pé sọ́lọ́run ni à ń rú ẹbọ fún ni àbí Sátánì? Ń tá a sámà ní wípé àwọn èèyàn wọ̀nyí ń rú ẹbọ, a sì da ẹ̀jẹ̀ wọn pọ̀ mọ́ ẹbọ wọn. Pílátù pa wọ́n, ó pa wọ́n nípa ẹ̀sín. Wọ́n rí ìtàjẹ̀ sílẹ̀ àwọn ènìyàn wọ̀nyí. Wọ́n rí bí wọ́n ṣe kú ikú oró. Àwọn tí wọ́n wá rí wá rò wípé kò yẹ kéèyàn ó kú báyìí bí ó bá jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni. Wọ́n bá lọ bá Jésù pé àwọn máa rí àwọn kan tí Pílátù bẹ́ lórí tàwọn tí ẹbọ wọn, ẹbọ tí wọ́n rú, a da ẹ̀jẹ̀ wọn pọ̀ mọ́. Bó bá jẹ́ pé ẹbọ Olúwa ni, tá a pa wọ́n sórí ẹbọ Olúwa, ó mà tiẹ̀ san. Ṣùgbọ́n tá a bá pààyàn sínú ẹbọ òkùnkùn tàbó orú ẹbọ ó ti bẹ̀ lọ sọ́run, bóyá nípa ikú òjijì tàbí nípa àìsàn ṣíṣe, ikú lè jàre ẹni yẹn. Àwọn tí Pílátù pa yìí, ó pa wọn tẹbọtẹbọ wọn ni. Ìbéèrè mi rèé o, lọ́jọ́ tí o bá kú, nínú kí ló kú sí? Sínú ẹbọ ẹ̀ṣẹ̀, nínú ẹbọ òkùnkùn, àbí wíwọnú ẹgbẹ́ ìmùlẹ̀? Nínú kí ló kú sí? Tó o bá kú, tá a bá ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ tí wo àtẹbọ tí kò tọ̀nà tó ń rú, ó túmọ̀ sí pé ìyà tí wọ́n fi jẹ ọ́ kékeré ni nínú ègbé tí Ọlọ́run sọ pé bí ò bá jẹ́ pé o bá ronúpìwàdà, ó ṣègbé. Lónìí, àwọn tí wọ́n wá lọ bá Jésù rò pé àwọn náà mọ́, wọ́n rò pé àwọn dára.
Lóòótọ́, ikú àwọn ènìyàn wọ̀nyí bà wọ́n lẹ́rù, ṣùgbọ́n wọ́n lérò pé nítorí pé wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. Wọ́n bi Jésù léèrè, ǹjẹ́ àwọn ènìyàn tí wọ́n kúrú kú ìyà báyìí, sí àwọn ẹlẹ́ṣẹ̀ ni wọ́n kúrú kú báyìí ni? Jésù ni à, ẹ̀yin náà tẹ́ ẹ dúró yìí, ẹ̀yin náà lẹ́bọ lẹ́rù. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé èèyàn kì í ríra ẹ̀ bẹ́ẹ̀ ni, tó ẹ pé ẹlòmíì ló máa ń rí. Ó ní Bíbélì fi pàṣẹ, Jésù Olúwa sọ̀rọ̀ nínú Mátí orí 7, ó ní ẹ má ṣe dáni lẹ́jọ́ ká má bàa dá yín lẹ́jọ́. Ó tiẹ̀ tó sọ níbì kan, ó ní ìwọ tó ń kíyèsí ẹ̀rún igi tí ń bẹ lójú ọmọ nìkejì rẹ, tí ìtì igi sì ń bẹ lójú tara rẹ, ó ṣe kọ́kọ́ yọ ìtì igi tó wà lójú rẹ ná, kó o tó rìnà gbangba láti yọ ẹ̀rún igi tí ń bẹ lójú ọmọ nìkejì rẹ. Èyí ò ní wípé kò tọ́ sí ẹnikẹ́ni láti ṣèdájọ́ ọmọ nìkejì rẹ̀. Eléyìí tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ mò ń sọ yìí, wọ́n mà jẹ́ kẹ́mi èṣù ọ sọ fún ọ pé mò ń ṣèdájọ́ rẹ̀. Ohun tí Jésù Olúwa máa sọ lèmi náà máa ń sọ, torí pé mo jẹ́ agbẹnusọ fún un. Ó ní bí kò ṣe pé ọba ronúpìwàdà, àwọn tó rí tí wọ́n bẹ́ lórí tàwọn tẹbọ wọn yẹn, irú ègbé bẹ́ẹ̀, irú ìyà bẹ́ẹ̀, irú ìrora bẹ́ẹ̀, irú ikú oró bẹ́ẹ̀, irú ìṣẹ̀lẹ̀ búburú báyìí ó ń dúró de àwọn tí wọ́n kọ̀ láti yí padà sọ́dọ̀ ẹni tó dá wọn. Jésù Olúwa sọ fún wọn yìí pé ẹ má ṣe rò pé àwọn tí wọ́n kúkú ìyà yìí wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ ju ẹ̀yin lọ. Bí kò ṣe pé ẹ̀yin náà bá ronúpìwàdà, gbogbo yín lẹ ó ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Nígbà tó sún wájú, wọ́n tó láwọn rí àwọn kan tí ilé ìsọ Sílóámù wólù. Tá a bá sọ nípa àwọn tí wọ́n pa, bóyá wọ́n fi dà pa wọ́n. A tún sọ nípa àwọn tí wọ́n ní ìjàmbá mọ́tò tàbí àwọn tí ilé wólù lé lórí. Àwọn wọ̀nyí, ìbànújẹ́ ni ikú wọn jẹ́ fún àwọn tó rí wọn. Àwọn tó rí wọn náà lọ bá Jésù. Àwọn kan náà mọ̀ kú tó yẹ pé ilé ìsọ Sílóámù ló wólù wọn. Jésù ní èyí ohun tẹ́ ń sọ fún mi yìí, ìyà tó jù bẹ́ẹ̀ lọ ń dúró de ẹni tó bá kú láì ronúpìwàdà. Ikú tẹ́ rí tí wọ́n kú yẹn, tó bá jẹ́ pé lọ́wọ́ Olúwa ni wọ́n kú sí, wọ́n ní ìyè lẹ́yìn ayé, wọ́n gbàgbé páwọn jẹ ìrora rí. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá kú láì ronúpìwàdà, ẹnìyẹn ó ṣègbé láyé, yóò tún ṣègbé lọ́run. Bó o ti ń gbọ́ mi yìí, nǹkan méjìlá dárúkọ ń bẹ̀ yẹn: ìrònúpìwàdà. Àwọn èèyàn ń ronú o. Tá a bá ní ká sọ nípa ìrònú, tó àìpé ìrònú ni ó gbé wa dọ́run, àwọn tí ó dọ́run ó pọ̀. Torí pé mo ṣe kíyèsí, ó dà ní pé kò sẹ́ni tó wà láyé tí kì í ronú, either negative or positive. Ìyẹn kọ́ là ń sọ o. Kì í ṣe ìrònú tó ronú tó mi ń jábọ́ lójú rẹ o. Ìrònú tá à ń sọ nípa rẹ̀ ni pé ríronú lórí àwọn nǹkan kan tó ń ṣe tó o mọ̀ pé kò bá ẹlẹ́dàá rẹ lára mu, tó o sì ronú pìwàdà kú ònú ẹ̀, tó o sì gba Jésù Kristi gbọ́, tó o sì padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ, torí pé ń bẹ́nu Bíbélì wípé ọ̀dọ̀ Ọlọ́run láti wọ́ọ̀dọ̀ rẹ̀ náà la ó padà sí. Tó o bá ronú tó o pa ìwàdà tí ẹ̀jẹ̀ ń sọ kíní kan fún ẹ, kí ló dé tó o lẹ̀ mọ́ nǹkan kan? Ọdún ní parí lọ yìí, ọ̀dẹ̀ lé ọkàn rẹ mọ́ àwọn ìwà kan tí kò sí nínú Ọlọ́run, o sì takú síbẹ̀. O sì gbọ́ pé adániwáyé sọ pé tó o bá parí sínú tó ń ṣe yẹn láì jẹ́ pé o bá ronú pìwàdà, ó ṣègbè. Kí ló ń dúró de? Ò ń dúró de ọjọ́ ìdájọ́ Ọlọ́run. Ò ń dúró de ọjọ́ tí Olúwa yóò mú ègbé wá sórí rẹ. Ò ń dúró de ọjọ́ tí Olúwa yóò mú idà wá. Bọ́lọ́run ṣe fẹ́ràn rẹ tó, ṣerú ọjọ́ tó ń dúró dénú? Mo fẹ́ bẹ̀ arákùnrin àti arábìnrin, ó ní láti ronúpìwàdà kúrò náà kíni? Panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìsọ̀tẹ̀, àdámọ̀, àrán kan, ìmutípara, ìrédè òru àti àwọn nǹkan báwọn nì. Bíbélì pa àwọn tó ń ṣe nǹkan báwọn nì kì yóò jogún ìjọba Ọlọ́run. Sọ fẹ́ kọ́lọ́run ó fagilé ìṣẹ̀dá rẹ lọ́run ni? Ọlọ́run dẹ̀ fẹ́ràn rẹ o, ó sì ti ṣètò ìyanu sílẹ̀ fún ọ láyé àti lọ́run. Tí ẹ̀jẹ̀ ń bí ọ léèrè náà, kí ló dé tó ń pètè ìrìn àjò tó yọ ti àtẹ́lẹsẹ̀ lẹ̀? Ta ló gúnyán fún ọ tó sọ pé tọbẹ̀ òṣòro? Tí kì í bá jẹ́ pé ẹ̀mí èṣù gbá ọ mú, tó yẹ ká máa bẹ̀ ọ́ kó tó padà sọ́dọ̀ Ọlọ́run ni? Ṣé bọ́dọ̀ rẹ̀ ló ti wá? O ò sì lè gbé ìgbésẹ̀ kan láti ibì kan bọ́ sí ibòmíì láì jẹ́ pé Ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń sùn tẹ́ ń jí, Ọlọ́run ni o. Àwa tá a jọ parí ọdún Kérésìmesì tá a ṣe ní on the 25, sọ ọmọ páwọn kan ò bá wa ṣe, wọn ò dẹ̀ ní lọ́kàn páwọn ò ní í ṣe. Àánú Ọlọ́run ló ṣẹ́ ọ kù. Ọlọ́run wa ń béèrè lọ́wọ́ rẹ bọ́dún ṣe ń parí lọ yìí. Ẹ jẹ́ ní kẹ́nì kọ̀ọ̀kan ó jókòó. Ìrìn wo ni mo rìn lọ́dún yìí tí ó bá ẹlẹ́dàá mi lára mu? Ọ̀rọ̀ wo ni mo sọ? Èrò wo ni mo rò? Ìwà wo ni mo hù? Èèyàn mélòó ni mo ní lára? Ta ló sunkún látara mi? Ta ló ṣẹ̀ mí tí mi ò dáríjì? Èèyàn mélòó ni mo fi ọ̀rọ̀ kẹ́lẹ́ bà lórúkọ jẹ́? Èèyàn mélòó ni mo bá jà? Èèyàn mélòó mo ránṣẹ́ ẹbí sí? Èèyàn mélòó mo ní kán lọ pa? Èèyàn mélòó mo fẹ́ fún ní májèlé? Èèyàn mélòó mo ń ronú sí pé bí ikọ́ wọlẹ̀ lójijì kélódé? Èèyàn mélòó ni mo ń pinnu pé káyé wọn bàjẹ́ kí tèmi ó lè bá a dáa? Gbọ́ eléyìí, tọ́ ọ bá ronú pìwàdà, ó lè ṣeé ṣe kí ọdún tí ń bọ̀ kó jẹ́ ọdún ègbé. Mo gbàdúà fún gbogbo ẹni tó ń gbò mí, ẹ̀mí ìrònú pìwàdà ṣe rere yóò wọnú rẹ o lórúkọ Jésù. Bó ṣe ń gbò mí, ẹ̀mí tó ń yí padà, tó ń kọ èṣù sílẹ̀, tó ń padà sọ́dọ̀ Ọlọ́run yóò wọnú rẹ o. Jẹ́ kí n sọ eléyìí fún ọ. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé Jésù ń pè ọ́? Ó ń bẹ́nu ìwé Ìṣe Àwọn Apostoli chapter 3 verse 19 pé nítorí náà Ẹ ronúpìwàdà kẹ́ ẹ sì tún yí padà, ká lè bá a pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura, mo tó sọ, kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá, àti pé ká lè rán Kristi sí ọ. Tó o bá fẹ́ kí Jésù ọbọ̀ ṣètò ayé rẹ, a ó rán sí ọ, ṣùgbọ́n kì í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé rẹ. Ó gbé láìlọ́n báàgì ẹ̀ṣẹ̀ tó gbé lọ́wọ́ ọ̀tún àti lọ́wọ́ àlàáfíà sílẹ̀. Ó wàá gba àjàgà Jésù sọ́rùn rẹ. Ó gba Jésù ní Olúwa àtolùgbàlà rẹ. Ó jẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, ó kọ̀ sílẹ̀. Ó dágbére fún ìgbésí ayé tí ń bí Ọlọ́run nínú, torí pé bọ́lọ́run bá sọkún lórí ọ̀rọ̀ rẹ lọ́dún yìí, kò tún gbọ́dọ̀ sọkún lórí ọ̀rọ̀ rẹ lọ́dún tuntun tá a fẹ́ wọ̀ o. Ètò Ọlọ́run tó ga jù lọ ń bẹ fún ọ ní ọdún tá a fẹ́ kó sí i, ṣùgbọ́n láti rí ìmúṣẹ ètò rere yẹn, o ní láti fàyè rẹ fún Jésù. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin olùgbọ́ mi, ẹ ronúpìwàdà kẹ́ ẹ má bàa ṣègbé o. Mo gbàdúrà fọkùnrin, mo gbàdúrà fóbìnrin, mo gbàdúrà fọmọdé, mo gbàdúrà fàgbàlagbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ronúpìwàdà lónìí bẹ́ẹ̀ ṣe ń gbò mí, ẹ ò ní ṣègbé lórúkọ Jésù. Ǹjẹ́ ibi tó wà yẹn, mo fẹ́ gbàdúrà fún ọ. Máa jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ kó o sì máa kọ̀ sílẹ̀ ká tó bọ́nú ọdún tuntun, kọ́lọ́run ó lè bá àbọ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ lọ́tun, kó o sì bá a láyọ̀ lópin 2018. Mo gbàdúrà fún gbogbo ẹni tó wólẹ̀ tó gbọ́wọ́lé àyà rẹ̀. Gbogbo àìṣedédé rẹ látòní lọ lórúkọ Jésù Kristi, Ọlọ́run dáríjì ọ́. Akọ́nù Bíbélì pẹ́ ń bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ ò ní ṣe rere, ṣùgbọ́n bá jẹ́wọ́ ẹ̀tọ́ bá kọ̀ sílẹ̀, yọ̀ọ́ra àánú gbà. Ó yá, gba àánú Ọlọ́run. Bó o ṣe ń jẹ́wọ́ lónìí tó ń ronúpìwàdà, gba àánú Ọlọ́run. Adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, wọnú ògo lọ, kọ́ ọ máa ṣe rere. Àlàáfíà Ọlọ́run Olódùmarè kó jẹ́ tirẹ̀ látòní lọ, ò ní ṣègbé. A ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye tá a ti gbọ́. Kí Ọlọ́run ṣe àmúṣe ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa fún ìgbàlà ọkàn wa. Fún àlàyé kíkún, ẹ lè kàn sí bàbá wa ní Olúwa, Reverend Ọládìméjì Emmanuel, nínú ìjọ wa Christ Authority Bible Church, Kọ́lọ́kọ́ Olóko Mẹ́ta, Ìbàdàn, tàbí kẹ́kẹ́ bàbá sórí nọ́mbà wọ̀nyí: 08033242289, 08033242289, tàbí 08164503666, 08164503666. Ẹ sì lè darapọ̀ nínú àwọn ẹ̀sẹ̀ ìsìn wa nínú ìjọ wa Christ Authority Bible Church, Kọ́lọ́kọ́ Olókùn Mẹ́ta, nìbàdàn. English service fáwọn olóyìnbó a máa bẹ̀rẹ̀ lọ́jọ́ ìsinmi nínú ìjọ wa látago 7 àárọ̀ sí aago 9 kọjá ìṣẹ́jú 25. Yorùbá service òun a máa bẹ̀rẹ̀ látago 9:30 ṣaago 12 ọ̀sán. Tó bá dọjọ́ Monday, ọjọ́ Ajé, lẹ́lẹ́ fojú gan ní bàbá fún ìgbaninímọ̀ràn tá a mọ̀ sí counseling, eléyìí tí ó bẹ̀rẹ̀ látago 7 àárọ̀. Ọjọ́ Tuesday òní Bible study nílé ìjọsìn wa Christ Authority Bible Church, Kọ́lọ́kọ́ Olóko Mẹ́ta, Ìbàdàn, látago 6 rọ̀lẹ́ dàgò 8 alẹ́gbèrè. Ọjọ́ Friday tí í sọjọ́ Jímọ̀ ìnísòòrù eléyìí tí a pè àkórí rẹ̀ ní "Bye Bye to Poverty" nínú ìjọ wa, bẹ̀rẹ̀ látago 10 alẹ́. Bákan náà ní wákàtí àdúrà kan wà tá a mọ̀ sí One Hours in His Presence, wákàtí kan níwájú ọba àwọn ọba, aago 6 àárọ̀ sáago 7 láàárọ̀ lójoojúmọ́ ìdí máa wáyé. Ẹ wá kájọ darapọ̀ nínú òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ àti ìwà mímọ́ nínú ìjọ wa Christ Authority Bible Church, Kọ́lọ́kọ́ Olóko Mẹ́ta, Ìbàdàn. Ẹ wá fẹ́ mọ bẹ́ẹ̀ sí dọ́dọ̀ wa, ọ̀dọ̀ wa ò mú o láti Wo Road tàbí Challenge, ẹ wọkọ̀ kẹlẹ́sọ̀ ní Olóko Mẹ́ta. Tẹ́ ẹ bá ti dólóko Mẹ́ta, ẹgbẹ́ ilé epo NIPCO eléyìí tá a mọ̀ sí JF tẹ́lẹ̀, ilẹ̀ ti rí ọlọ́kadà. Ẹ sọ fọlọ́kadà pé Christ Authority Bible Church ibẹ̀ lẹ́ ń lọ. Iwájú ìjọ wa gangan ni wọ́n ti já yín. Títí ìjọ 8 tẹ́tù lórí ọ̀fẹ́ àti pàdé bàbá wa nínú Olúwa, Reverend Ọládìméjì Emmanuel. Èmi àti yín àní pàdánù ilé ológo lórúkọ Jésù.
Ọ̀rẹ́ tó bá lè gbàgbọ́.